Kilarigbo TV.
11. Sẹ́rí mi ò fún èyí tọrọ ọlọ́mọ sábò mi lówó, ọlọ́mọ sábò mi láti fi mọ òkú nìkan lẹ́ ṣàdúrà fún sẹ́fà ìṣàdúrà fún yọba yín. So ẹ mọ́ ṣàdúrà ara yín kékeré kan, wọ́n ní ká ti kúlú wà láò 11 yọ̀sùn nísà.
Ìyá wa, a mọ̀ pé inú ìbínú wà torí abiyamọ ni wọ́n, ìyá dáadáa ni wọ́n. A tún ṣèrántí wọn ní èkó, a tún ṣe àdúrà fún àyíká àti ṣe lójoojúmọ́ náà là ń ṣèrántí wọn. Àdúrà tá a ti ṣe àti tá a tún ṣe lẹ́yìn tá a tún máa ṣe, ọlọ́mọ kó náà bá.
Allahumma amin.
Ọlọ́mọ sábà fìyà náà sínú.
Àmín yàlá.
Gbogbo òkú mùsùlùmí, àdúrà tá a ṣe yìí tẹ́lẹ̀ kọ̀ọ̀kan alẹ́ kọ̀ọ̀kan ló kù lọ́rùn ẹ̀tọ́ tó ní bàbá tó níyà àbí Ọlọ́run ọlọ́wà kọ́sà fún mi.
Àmín yàlá.
Ọlọ́wà kó ṣàánú wa.
Àmín.
Ó jẹ́ kí tiwa náà dà.
Àmín.
Kí pírẹsidẹ̀ntì wa Alhaji wa Muslim ẹ̀dín tí ń ṣèrántí mọ̀mọ́ ilé mi, àwọn náà rí ẹ̀rí ọmọ tí ó gbé yẹn.
Àmín yàlá.
Ẹ̀ ṣe fún mọ̀mọ́ ọmọ tí ó ṣe.
آمين.
Láyé náà ti
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo àtàwọn wá láti wá wá káká tí wọ́n ṣe rántí yẹn, ọlọ́ọ̀bà yóò san kálukú lẹ́san.
آمين.
Adébíláyọ̀ padà sílé wa ọlọ́ọ̀bà ṣùgbọ́n ọ̀rọ̀
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
أنا عاجز أنا جاهل. Lábẹ́ wípé ààyè ànábì lọ́wọ́ ni bàbá wa, ọ̀gá wa, pírẹsidẹ́ǹtì wa, Alhaji wa Musliudeen Akínsànyà Olú ọmọ ni wọ́n wọlé. À ń fi ànábì à fi kí bàbá wa. Ẹ máa wọlé, ẹ máa rọra. Ìpínlẹ̀ ní máa láyà sókò kábílì wá. فأقول إني عاشق لمحمد
صلى الله عليه وسلم.
أنا معتدي Akí àbáwá Suleiman tí wọ́n bá yan ànábì Muhammad pẹ́. Ọlọ́run má bo òun náà jẹ́. Ọlọ́run má bo òun náà jẹ́.
Àmín.
Ee, gbogbo ẹ̀yin pírẹ́sì yìí tẹ́ẹ̀ ní máa dún wa lójú báyìí. Ọlọ́run má bo òun náà jẹ́.
Àmín.
Ọlọ́run ànábì lọ́dọ̀ Ọlọ́run. Akí Alhaji wa, the national president, Alhaji Muslihuddin Ayinde Akínsànyà MC Olúọmọ 001, akínyìn o. A ti ṣàdúrà bẹ̀rẹ̀ àti káyọ̀kà nínú Al-Qur'an. Èyí tó kù tá à ń tasẹ̀ dúró dè yìí, òun náà ni ká jí rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún bàbá wa Chief Muse Olúfadé Akínsànyà àti ìyá wa Alhaja Zinatullah Àbẹ̀bí ọmọ tó wò, kọ́lọ̀mbà àfọ̀rúnkẹ́yà àti bàbá wa àti Alhaja wa Kibitiyu Adenuga Akínsànyà, ọlọ́pàá akẹ́wọ̀n o, àti Alhaji wa Muhammadu Jamiu Ìgídádúró, ọlọ́pàá akẹ́wọ̀n. Kárí gbogbo òkú tó ti lọ nínú ilé Akínsànyà àti inú ẹbí ẹnìkọ̀ọ̀kan wa náà, ọlọ́pàá akẹ́ gbogbo wa. Ní báyìí, ìdáhùn ìjì rẹ̀ bẹ́ẹ̀.
درجوا كما درج القرون وقاله.
Tó bá já sí pé oore tó lọ́wọ́ ṣe fún wa, wọn la fẹ́ ṣe òdiwọ̀n ẹ̀. Dèdè bá a ti wí gbọ́dọ̀ yìí, a ti ṣàbòsí sọ́lọ́hun.
حياكم الله.
Tá a bá mọ̀ pé Ọlọ́run bá ṣoore fún wa, oore tọ́lọ́run ti ṣe, oore tó pé lóore ni. Tá a bá mọ̀ bẹ́ẹ̀, gbọ́dọ̀ tá a wí yìí, ẹ̀jẹ̀ máa bá nípa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé bá ṣe bá nẹ́bí náà ní?
Sallallahu alayhi wa sallam.
Bóyá kí tó wọnú àdúrà, bóyá mọ̀ pé president wa wọ́n ti kó aṣọ líle lẹ́nu, bóyá mọ̀ bẹ́ẹ̀.
Hayakumullah.
Kéèyàn tó lè fi ìjòkó àdúrà fáwọn òbí wọn síjọ́ tá a bí àrẹ́bà Muhammad.
La khayra fi dunya biduni Muhammadin.
Ìjẹ́ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá ẹni títí lóore jù, àrẹ́bà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí wọ́n bí wa tí wọ́n ti lọ wákàtí màrá bí ẹ̀kọ́.
شابكم رضا بأمر من الملك الكريم الأجود.
Ìjòkó alálàáfà àlàyé lẹ́nìí ó ti gba làákàyè.
حياكم الله.
Bẹ́ẹ̀ bá sì fún yẹn ní máìkì tẹ́ bá nípa wá sọ̀rọ̀ máa bẹ lọ́hùn kọ́ bá jẹ́ sí pé ntọ́ ọbẹ̀ sọ lè dágbére báyìí.
وسقط الجرم عن ثرواتهم.
Gbogbo alájọ kó bá ti jòkó yìí, gbogbo aláǹgbá lọ́dà kò délé Ọlọ́run lọ́bẹ̀ nínú wọn.
عفو العفو المفضل المتجمد.
Èèyàn ní gbogbo wa, ṣùgbọ́n inú àwọn èèyàn àkẹ́kẹ́ ń bẹ́nu wa.
كانوا كما درج القرون وقالهم.
Àwọn tí wọ́n bí wa tí wọ́n ti lọ, àwọn ni wọn lè fẹ́ kí nǹkan ṣe wá. Ẹni tó gbà yàn tán, ó lè ní kí nǹkan ṣe yàn.
حياكم الله.
Ọ̀gá tó kọ̀ yàn níṣẹ́, tó bá rí pé o ti fẹ́ máa ga jòun lọ, ó lè padà ṣẹ́ẹ̀kì ẹ.
كانوا كما درج القرون وقالهم.
Aláàjì wa Musiliu bí ẹ̀rí atẹ́gùn yẹn bó ṣe fẹ́ tó, bó ṣe jà tó, káàrin ògùn yẹn lọ́fẹ́ kí wọ́n ṣubú, ìyá àti bàbá nìkan ní ọ̀gbọ́n tó ṣubú.
كانوا كما درج القرون وقالهم.
Tábà wá kójọ báyìí, tábà fẹ́ ṣàdúrà fún wọn, kò sí àdúrà tá a fẹ́ ṣe bílẹ̀ ní. Èmi ti jòkó, mo ti rò ó, kì í ṣe pé àwọn tí wọ́n kú ìlà fẹ́ ṣàdúrà fún, afẹ́ fi sàrà fún wọn ni o.
ما قاله والمرء
Afọ́jú ọmọ ẹ̀kọ́ à ń ṣàdúrà fóbi yín, ṣùgbọ́n nǹkan méjì náà la jòkó sí. Ẹ fẹ́ fáwọn àfáà lówó, ẹ sì fáwọn èèyàn lóúnjẹ àti ṣàdúrà tẹ́lẹ̀, sàárà lẹ fẹ́ ṣe.
Ayakumullah.
President, sàárà lẹ fẹ́ ṣe lẹ́yìn àti ṣàdúrà tipẹ́tipẹ́.
Ayakumullah.
A fẹ́ gbowó lẹ́yìn, ẹ fẹ́ fáwọn àfáà lóúnjẹ jẹ, ẹ fẹ́ fún wa lówó.
Bẹ́ẹ̀ni. ما كان والمرء غير مخلد.
Ẹ sì fún gbogbo èèyàn ló ń jẹjẹ, kálukú ọ̀bà máa lọ lé.
ما كان.
Ẹ lẹ́kùn kí ní sàwọn àfáà tá ń tara wa lẹ́yìn? Wọ́n ìjà tẹ̀lé wọ́n ká ń ta àwọn èèyàn mọ́ kábàá lè mọ̀ pé ń tà ń ṣe àmọ́ nǹkan tá ń ṣe. President, sàárà lẹ fẹ́ ṣe lẹ́yìn.
Ayakumullah. Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ́ sì ọlọ́wọ́ gba sàárà yín.
Àmín.
Ọlọ́run Kùránì wájú Ọlọ́run. Gbogbo àwọn àbá ń jòkó bábìlà tí fi mẹ́yọ̀ lọ́mọ́sàbà dúró tì yín o.
Àmín. Àmín.
Báwa lè Fúlàní ọlọ́ba dúró tì yín o. Kíkì yín jù báyìí lọ pé àbá ti mi ń jòkó.
Àmín.
Lẹ́yìn pé mo kéré, Ọlọ́run ló gbé mi sípò ìmọ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti dúró àwọn èèyàn báyìí, tó bá ti fi kẹ́ wa, àwọn ò ní problem.
Ayakumullah. Bẹ́ẹ̀ni.
Bọ́ǹbù táwọn ọ̀kà báyìí, àwọn tí ó mọ̀ bàrí kò lè tètè lọ́dọ̀ tiwa.
Àwọn sì máa gáìdì.
Wọ́n àwọn ẹni body guide, àwọn ẹni guide wa, nǹkan kò ní ṣe yín o.
Àmín.
Àbúrò sì ní kàn yín.
Àmín.
Bàbá kábíyèsí
Ṣe.
Ìṣẹ́rí of Ìṣẹ́rí land, Ìṣẹ́rí ọlọ́pàá àbí ọba Onírùpẹ̀ Ibrahim Ọlásùnkànmí Ọláyíwọlá
Ṣe. Ṣe. Wallahu yasimuka minan nas.
Aláwọ̀ yẹn sọ kàmínà náà.
La takhafu wala takhsha wala hawla wala quwwata illa billah.
Ìlú Fẹ́mi lóyè, ìlú Fẹ́mi lọ́ba, ẹ ṣeun. Bàbá kábíyèsí, ẹ máa wọlé. Adúpẹ́ bọ́lọ̀, alhamdulilayi. Àwa náà ní ẹ̀yin náà ní adúpẹ́.
جانب السلطان وذاك الشعور.
Adúpẹ́, adúpẹ́, alhamdulilayi, adúpẹ́ àti rẹ̀ àti hùn ẹ̀tì dáadé aláàyè ní mọ́sálásí náà ní o.
جانب.
Alhaji Musliudeen, the president, nínú àwọn àṣeyọrí wọn nu.
Àdúrà pọ̀. Eba.
Adúpẹ́. Ìbílẹ̀ ilẹ̀ tí wá kọ́kọ́ dẹ́dí àkọ́kọ́ bá president, ẹ kú oríire, ẹ kú oríire, alhamdulilayi.
Bẹ́ẹ̀ni. Alhamdulillah.
Bá kábíyèsí Onígbòǹgbò lọ́mọ́sàbá kí yín o.
Alhamdulillah. Amina.
Kárí gbogbo tí ń jẹ́ àfáà níjòkó àkí lọ́mọ́sàbá kí yín.
Amin.
Ọlọ́run Kùránì wájú Ọlọ́run.
Amin.
Náà a fẹ́ bọ́ síbi tí a fẹ́ ṣe. Gbogbo wa ní àpapọ̀ láti àlájọ ayáyá.
Gbọ́ yìí táyì bá rí mi bí wọ́n béèrè gba Al-Qur'ani só ti di káàpù yìí. Mo bá fẹ́ ṣe APC já mọ́, tó bá fẹ́ ṣe PDP já mọ́, èwo wà ní APC PDP? Ó wá ga tán Olúwa rò ní pẹ́ tí ó fi kú. Bisimilayi, ìmáàmù wa Sulaiman, bisimilayi. Ìṣá aha àti gbogbo àwọn kábíyèsí wa, His Royal Majesty ọba aláìlúwà, ọba Dr. Ibrahim Ọlásùnkànmí Muhammadu Awwal Bello Ọláwàwàn Ọlọ́fin five, Àrẹ̀mọ Ọlọ́fin Ògùn Ògùn fi fún mi níre Ògùn sí ni gẹ́gẹ́ bá ṣe pé nílẹ̀ Yorùbá ni Ògùn fún mi nírè, Ọlọ́fin of Lagos. Kábíyèsí o, ẹja ríran ẹyẹ kábíyèsí ju kẹ̀kẹ́rẹ́. Kábíyèsí o, ẹ pẹ́ lórí tí àwọn bàbá yín o.
Amin.
Bákan náà, àwọn ọba òfìṣẹ́rí Ọlọ́fin akí wọn, Alhamdulillah. Akí bàbá wa His Royal Majesty ọba Olúwaṣẹ́gun Adéyẹmí Àjàsá Ọlásídé one, Àwùsè of Onígbòǹgbò Kingdom. Kábíyèsí, mo kì í yé o, ẹ kú ìpalẹ̀mọ́ àbí ẹ̀hẹ́ abẹ́ ti ṣe ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, à ń gbọ́ lórí rédíò ni. Alhamdulilayi, ọ̀yá bisimilayi.
الناس.
Bá a bá ti ṣetán bí báyìí, reception wà ní hall láti jẹun inshallah. Lẹ́yìn tá a bá ti pawó wa tán ni o, pé ìwó wa kò ní jẹun o, kò dẹ̀ sọ́tí báwọn àgbẹ̀ ọtí torí ẹni tí olú ọmọ òkè mutí, kò kí ń mutí, kò kí ń mu sìgá, kò kí ń mu gbó. Allahu Akbar. Lillahi kamal, Ọlọ́run ló ní pípé. Gbogbo aspect yẹn, Olúwa pass MC l'aspect yẹn, Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah.
Tí n bá gba Haúsá ni mi bá sọ pé ọtí Lẹ́jà Haúsá, sìgá, igbó, báàbù báàbù àbí.
Ìyá sọ pé alhamdulillah.
Alhamdulillah.
Akúrò àjọ wa Makail Àdìó Balógun méjì ní àwọn sàmàdó ti lò.
Àmín.
Káàdì gbogbo ẹ̀yin tí ẹ wá bá wa lálejò bí. Wọ́n yàrá àgbà lẹ́kùn bí ní yàtí ọlọ́jà yà pípẹ́.
Àmín.
Àfáàtì fún afẹ́ ẹgbẹ́ ló jẹ. Fún àtàfẹ́ ṣe yìí, nínú àwọn èèyàn, bọ́lọ̀ ti dáwọ̀ èèyàn nìyẹn, zíbún ìkókó ń pè wá.
وأقرب.
Ẹni tá à ń fojú sí pé lágbájá ọ̀rẹ́ mi ni, ọmọ ìyá mi ni, wàá wà á kẹ́ra gùn, ó gẹ̀rẹ́ kékeré.
فما كل من صاحبك بالسلك يسحب.
Gbogbo àwọn táwọn fojú hàn pé lágbájá ọ̀rẹ́ mi ni, táwọn fi ìfẹ́ hàn sí, táwọn sọ àṣírí wá fún, àrẹ́bẹ̀ òkúté náà wọ́n padà downgrade wa náà ni.
وكم صاحبي قبل ولم يدن قلبه.
Àwọn president, àwọn alájùmọ̀ kí ni yà sí, mélòó mélòó ẹni táwọn ò kó súnmọ́ wa báyìí, àjọ ń sùn, àjọ ń jí, àjọ ń wọṣọ, bẹ́ẹ̀ sì ni ìfẹ́ wò sí lọ́kàn.
وكم من بعيد وهو آتنا وأقرب.
Mélòó mélòó ẹni láti bí ó jìnnà sí wa, ṣùgbọ́n lè kú torí wa bí ẹ̀yin bẹ́ẹ̀ jòkó yìí látòkè di Àbújá lọ sí wa bá a ṣàdúrà bàbá ẹ̀ ní sí ilé wọ̀.
Àmín.
Bá a ti jókòó láti lè mú ní kìnìún àlákà gbogbo tá a ti ṣe olúwa bìọ́ mọ́sàbà àgbà yá kí bismillahir rahmanir rahim. Tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqa al-mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur. Alladhi khalaqa sab'a samawati tibaqa ma tara fi khalqi ar-rahmani min tafawutin farji al-basara hal tara min futur thumma irji' al-basara karratayn
ينقلب إليك البصر خاسئا وهو حسير.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج
سألهم خزنتها
ألم يأتكم نذير قالوا بلى.
Ẹ sọ sí o, ẹ̀yin náà ní bọ́ sí o wa yìí. Ẹ bá wọn ṣàmì àdúrà dáadáa. Àtàwọn àfáà náà o, àwọn àfáà náà o, torí pé àga tán wàláì lílá fi ẹja ṣe wọ́n táyé ń sọ, táyé ń wí, ibi tá a wà làwọn wà. Wàláì ibi tá a wà làwọn wà. Nígbà tó já sí wípé ẹ̀yin kọ́ lè fún wa ló ń jẹjẹ lánàá, ẹ̀yin kọ́ lè fún wa ló ń jẹta, á fi wá dèlé táwa gbé wa bọ́ nílé. Ẹ bá ṣe lílá fún gbogbo wọn. Bismillahir Rahmanir rahim. Lílá fi Quraish lílá fi rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Tó káwá bọ́ sójú iṣẹ́, alájọ rẹ̀ máa wọ̀ abẹ́ gba owó fìdá o. Mo sì mọ̀ pé báyìí ọ̀rẹ́ ṣe wà yìí, bàbá kẹ́kọ̀ọ́ yà sí inú ilé kan náà láti jọ bí wa o, wàláì ilé kan náà láti jọ wà lọ́rùn. Alhamdulillah. Alhaji wa Najmudeen Uthman Yasin tí wọ́n jẹ́ BOT, Board of Trustee, National Union. Owó fìdáwù látọ̀dọ̀ bàbá Najmu Yasin, wọ́n fún wa ní 500,000. Ẹ mo gbọ́ mo mọ̀ kọ́ wà ní gbọ́dọ̀ tóbi fún àtàwọn àbáwọn ní pínlẹ̀ ẹ gbọ́dọ̀ tóbi dáadáa. Náà ẹ̀yin bí wá láti headquarter láti Abuja, láti headquarter, ₦2 million. Ìyá mi kú dáadáa lẹ́nu.
Ọ̀ṣun, Ọ̀yọ́, Oǹdó.
Gbogbo àwọn tó wá láti Abuja láti headquarter, 2 million. Bàbá Nẹ́kùn yà sí fúnra wọn 500. Máa bá wa ṣí o tó wọn. Láti Ọ̀ṣun, Èkìtì àti Oǹdó, 600,000 wọn rèé. Àwọn jẹ́rìí àṣìlẹ̀ náà wà.
Honda.
Àṣìlẹ̀ náà wọ́n gba ẹgbà transfer. Nínú ìgbà
Alhaji Demola aṣojú Ọ̀yọ́ State, 100,000. Alhaji Demola aṣojú Ọ̀yọ́ State, 100,000.
Àbí ìlú ọmọ
Kwara.
FCT. Èló lẹ́fẹ́ ṣe? Èló?
Èló lẹ́fẹ́ ṣe fún wa? Kwara 100,000. Ọ̀yọ́ 100,000. FCT wọ́n máa ṣe transfer àkáǹtì nìyẹn. Wọ́n ti fún wọn lákàntì. Ẹja rí confirmation of payment. Adúgbò bọ́lá, Alhamdulillah. Ẹ lọ gbà, ẹ lọ gbà wá.
سنة نبوية.
Sheikh Sadama.
سنة نبوية.
Àfáà ọmọkùnrin.
سنة نبوية.
Ìmáàmù àgbà ní mọ́sálásí wa ní àyè.
إجابته.
Àti náìbù imam.
إجابته فرد.
Gbogbo èèyàn àfa ńláńlá ni mo kí, mi ò ṣàyàfi ẹnìkan láti má kì í.
على كل مسلم.
Gbogbo ẹ̀yin bàbá oníláwà ní mo kí yín púpọ̀.
إجابته.
Ẹ̀yin ni bàbá wa àlàló dè mọ́ gbogbo Ọlọ́run.
إجابته فرد فرد على كل مسلم.
Mo kí Maulana Al-Mustajab.
فرد على كل مسلم.
Wọ́n ní wọ́n bí ọ lémi Ọ̀yọ́, ṣé mo ti fẹ́ràn ẹ̀ náà?
فرد.
Ẹlòmíì inú rẹ̀ máa dùn pé èmi náà bí pẹ̀, èmi náà bí tẹ̀lé lágbájá. Ẹ dákun ẹ̀yin àfáà, ẹ̀ má rojọ́ torí Ọlọ́run.
على كل مسلم.
Èmi náà bí tẹ̀lé lágbájá yóò máa dunnú. Wọ́n bí ọ lé mi Ọ̀yọ́, ṣé mo tí ì fẹ́ràn ẹ̀?
على كل مسلم.
Mo fi yín òun náà kí yín. Ilé tí ń tí wá bóyá lọ́la náà ní wàá kí yín sílé náà.
إجابته فرد.
Mo kí bàbá wa Yasin.
إجابته فرد.
Bàbá dáadáa.
فرد.
Bàbá onínúure, ọlọ́kàn rere, aláníyàn tó dáa.
على على كل مسلم.
Ẹni inú rẹ̀ bá da, tọkàn rẹ̀ da, tí ahọ́n rẹ̀ da, kò ní dídàkudà láyé.
على كل مسلم.
Yasin gan ní fi ṣàdúrà tí ń bá sọ̀kalẹ̀ wá sí.
على كل
Tí ó kárí gbogbo wa, tí ó kárí Nàìjíríà, tí ó kárí Lagos State, tí ó kárí Ìlọrin náà.
على كل مسلم. على كل مسلم.
Mo fi ti ń kí gbogbo àwọn ńláńlá, àwọn entourage láti Àbújá.
إجابته فرد.
Aláàjì wa Isa ọ̀rẹ́ wọn mẹ̀mẹ̀.
إجابته فرد.
Gbogbo ẹ̀yin tẹ́ tóbi, tẹ́ tóbi, tẹ́ tóbi, ẹ wà mẹ́.
فرد.
Bàbá wa Agbéyangi, bàbá dáadáa Agbéyangi.
فرد.
Àwọn ọjọ́ Yorùbá, àwọn ọjọ́ Haúsá.
على كل مسلم.
Bá ti rí wọn ẹ nígbà yìí tẹ́ pé wọn gbẹ bí Fúlàní ní báwùsá ní bí Yorùbá ní bàbá náà sọ̀sọ̀kúsọ wájú àwọn ilé náà ní méjì tí wọ́n gbọ́ ọ̀kan ṣòfò lọ́nu.
على كل مسلم.
Mo fi ti bàbá wa Yasin kí àwọn kábíyèsí.
فرد على كل مسلم.
Wọn gbogbo ọ̀pá ní sáré yìí.
فرد على كل مسلم.
Gọ́ọ̀bù kan ń sáná.
فرد على كل مسلم.
Fìlà ń sáná. Irukẹrẹ gan òun náà ń
فرد
òní bí wọ́n ti ń jù ú ni.
على كل مسلم.
Àwọn ọba tí wọ́n gbá tí wọ́n mọ ẹ̀yà yìí làwọn eléyìí.
على كل مسلم.
Mo fà nábì wa Muhammad kì í yín.
إجابته.
Ẹni ọba Yorùbá nábì ò ní sunkún.
فرد على كل مسلم.
Ẹni ọba bá Yorùbá nábì ò ní sàgbákò.
إجابته فرد.
Bí n bá rọ́wọ́ rẹ̀ méjèèjì lókè yẹn lọ́wọ́.
إجابته فرد.
Yorùbá nábì dáadáa.
إجابته فرد.
Àdàkọ ànábì lọ́wọ́ Mustapha Sego wọlé.
فرد.
Orúkọ ànábì náà sì ní Sego jẹ́.
فرد على كل مسلم.
Ẹni ọba Yorùbá ànábì dáadáa ò ní sunkún.
فرد على كل مسلم.
Àti Mustapha Sego àti bàbá wa Sùlù bàbá ewé.
إجابته فرد.
Akìyín púpọ̀.
فرد على كل مسلم.
Mo wá kí gbogbo ẹ̀yin alásàlátù.
فرد على كل مسلم. إجابته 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 فرد على كل مسلم.
Ẹni ọba Yorùbá ànábì ò ní sunkún.
إجابته فرد
Ẹ bá Yorùbá ànábì Muhammad.
على كل مسلم.
Ẹ̀yin ìyá wa alásàlátù. Inú ọmọ.
Kilarigbo TV.